Ó jẹ́ àríyá, ìdùnnú àti ayọ̀ bí ìgbìmọ̀ ìṣàkóso ìpínlẹ̀ Ògùn, àwọn lóyèlóyè nínú ẹgbẹ́ APC, àwọn afẹ́nifẹ́re gbogbo àti ẹgbẹ́jẹgbẹ́ ni wọ́n pé jọ láti wáá bá Gómìnà Dàpọ̀ Abiodun yọ̀, bí gómìnà pàápàá ti fi ìyìn àti ijó rẹ̀ dúpẹ́ fún Ọlọ́run. Bí ó ti ń mọrírì àwọn tí ọ̀rọ̀ kan gbogbo fún àdúrótì àti àtìlẹ́yìn wọn pẹ̀lú ìgbàgbọ́ tí wọ́n ní nínú rẹ̀, gómìnà ṣe ìlérí pé ìjáwé olúborí náà yóò mú tẹ̀síwájú nínú iṣẹ́ rere tí ó gùn lé fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ògùn àti ètò ọrọ̀ ajé rẹ̀.
A ti ṣiṣẹ́, a máa ṣiṣẹ́, ṣùgbọ́n a máa bẹ̀rẹ̀ sí í ṣe èèyàn.
Àwọn lóyèlóyè nínú ẹgbẹ́ APC àti ìgbìmọ̀ ìṣàkóso gba àwọn ẹgbẹ́ alátakò lámọ̀ràn láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Gómìnà Dàpọ̀ Abiodun láti gbé ìpínlẹ̀ Ògùn dé àyè gíga. Adájọ́ Tìjàní Abubakar ló léwájú ìgbìmọ̀ adájọ́ nílé-ẹjọ́ gíga tó ga jù lọ lórílẹ̀‐èdè yìí nílùú Àbújá bí ó ti ń fi múlẹ̀ pé Gómìnà Dàpọ̀ Abiodun ní olúborí ìdìbò gómìnà oṣù kẹta ọdún 2023 ní ìpínlẹ̀ Ògùn.